Ẹ ṣé olólùfẹ́ Sají TV Africa. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlájídé lórúkọ tèmi. Èmi lọmọlá ọmọ owó, ọmọ owó ò ṣeé bínú sí. Ẹ ti mọ̀ pé mo ní bá yín rà tó lọ́mọ inú ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Wọ́n tún ti dé bí mo ṣe ń dé. Ìlú Àkúrẹ́ ni mo wà, Àkúrẹ́ ni mo wà táwa celebrate bàbá wa ní Àkúrẹ́, bàbá wa JP Akínwọlé, Bàbá Fàyà. Àmọ́ kó tó di pé mo jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, ẹ kì í gbọ́ díẹ̀ lẹ́nu àwọn ọmọ wọn àtẹ̀bí, kí n tẹ̀ wọ́n bó ṣe ń ṣòkú Bàbá Fàyà.
Bàbá mi Akínwọlé jàre, ó inú ó dojú àlá ó dojú alára ẹ̀jẹ̀ nílò ní bàbá mi.
Orúkọ mi ni Christiana Tèmídayọ̀ Àgbélẹ̀yẹ. Òní jẹ́ ọjọ́ tá à ń sin bàbá wa, Pásítọ̀ JP Akínwọlé. Bàbá mi jẹ́ bàbá rere sí gbogbo ẹbí àti ará àti ojúlùmọ̀. Bàbá mi jẹ́ ẹni tí ó kó gbogbo ènìyàn jọ, kò ń ṣe ọmọ nìkan, ó kó gbogbo ẹbí jọ, ó kó gbogbo ìjọ Ọlọ́run jọ. Bàbá mi jẹ́ bàbá rere sí gbogbo ẹbí àti ará àti ojúlùmọ̀. Bàbá mi jẹ́ ẹni tí ó kó gbogbo ènìyàn jọ, kò ń ṣe ọmọ nìkan, ó kó gbogbo ẹbí jọ, ó kó gbogbo ìjọ Ọlọ́run jọ. Ó jẹ́ èèyàn tó mọ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀. Ó jẹ́ èèyàn tó ní ìtẹríba. Ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó fẹ́ rere fún gbogbo èèyàn. Ó fẹ́ kí gbogbo èèyàn kó ṣe àṣeyọrí rere. Bàbá mi jẹ́ èèyàn tó jẹ́ pé kò fẹ́ kí èèyàn kankan kó wà nínú ìdùbúlẹ̀ àìsàn tàbí kó wà nínú ìpòrúurú ọkàn. Ó jẹ́ èèyàn tó ń tán ìṣòro. Kò ń ṣe Ọlọ́run obet, Ọlọ́run dá gẹ́gẹ́ bí èèyàn tó ń tán ìṣòro ẹ̀dá. Bàbá mi jẹ́ olóòótọ́ èèyàn, kò ń ṣonílara èèyàn. Bàbá mi jẹ́ èèyàn tó jẹ́ pé Ọlọ́run tún nífẹ̀ẹ́. Mo lè sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́. Ìlú Àkúrẹ́ la wà ní Ìdànrè Road ní Òkè Àró. Nǹkan tí mo miss ó pọ̀ o, but torí pé ẹ sọ pé kí n sọ méjì ní ṣókí. Bàbá mi jẹ́ prayer warrior, as in àjìjọ máa ń gbàdúrà pọ̀ ní ìgbà gbogbo. Bàbá mi jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan tí mo tún máa miss nípa bàbá mi ni pé the time to time, ó jẹ́ èèyàn tó jẹ́ ó communicate time to time. Mo miss ẹ̀ torí pé time to time he used to call me, so I really miss him for that. I really miss him. Èmi ní ipò kejì nínú ẹbí, mo dẹ̀ jẹ́ obìnrin kan ṣoṣo tí bàbá bí. Ìmọ̀ràn mi fún wọn ni pé just be truthful, be loyal. My dad is a loyal person. My dad is a person that is humble himself. My dad is somebody that is so much care for people. So my advice to my siblings is that they should be truthful always. They should always be truthful. My dad is always a truthful man. He's a truthful man. To God be the glory. Personally, I selected today because I could remember last year and I did my 58th birthday, and he's supposed to be there, which I invited her to come to where I am. But due to maybe some challenge that he has then, number one is sick, number two, his passport is already due. And I try to do that so that he can join me to celebrate the birthday with me. But to God may have it, he could not, which I promised him that by God's grace this year, he will be by my side. Unfortunately, he cannot come again. So there is nothing I can do. He has gone. I want to appreciate everyone around me, my family members, my siblings, the Church of God entire, the whole Akure entirely. I want to appreciate everyone, the one in the street, the landlord associations. I want to appreciate all. Thank you so much. Thank you for your coming. Thank you. The Lord will spare everyone's life. The Lord will continue to guide everyone. They will not die unripe. The Lord will sustain them to the very end. Thank you all. Thank you very, very
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Akínwọlé, ọmọ Bàbá Fáyà. Èmi ni àkọ́bí olóògbé. Ní àkọ́kọ́, oore tí Ọlọ́run ṣe fún wa ó pọ̀ púpọ̀ púpọ̀ fún èmi àti ẹbí mi àti ará àti ojúlùmọ̀. Èmi wò wípé tabaníká máa dúpẹ́ oore tí Ọlọ́run ṣe fún wa, a ò lè A ò lè kà tán, ó pọ̀ pọ̀ lórí bàbá olóògbé tí Ọlọ́run tí bàbá tó pa ipò dà. Bàbá wa jẹ́ bàbá jẹ́ èèyàn tó jẹ́ pé ènìyàn Ọlọ́run tó jẹ́ pásítọ̀ ni wọ́n, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n, olùdásílẹ̀ ìjọ ni wọ́n. So òkú wọn ni wọ́n ń ṣe ní lẹ́ni èyí ní ọjọ́ wake wọn. Bàbá Akínwọlé tí gbogbo èèyàn mọ̀ sí Fáyà, tí wọ́n túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ Jésù. Bàbá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ ẹni tí Ọlọ́run pè. Bàbá jẹ́ èèyàn kan onírẹ̀lẹ̀. Bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé gbogbo àgbáyé ló mọ̀ wọ́n sí onígbàgbọ́. Nígbà tí bàbá wà láyé, bàbá kó ẹbí, ó kó ará, ó kó ojúlùmọ̀, ó kó wọn mọ́ra. Bàbá fẹ́ràn ẹbí púpọ̀ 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 jù, tó jẹ́ pé nígbà ayé wọn, bàbá like ẹbí tó pọ̀ gan, wọ́n like ojúlùmọ̀, gbogbo èèyàn náà kó mọ́ra nígbà ayé wọn. Ṣùgbọ́n ikú náà ló sọ wípé ó máa rí bó ṣe rí tí kú fi gba ẹ̀mí wọn. Ìgbà tí kú dẹ̀ gba ẹ̀mí wọn náà, kò sí kan táwa ọmọ náà kó kàn tá a rí ṣe. Ọpẹ́ náà là ń dún lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣeun wípé wọn ò kú, àwa ọmọ a ò kú ṣáájú. Nǹkan àkọ́kọ́ tó máa ń pa mí lẹ́kún nígbà tó bá ti ṣaláìsí ni pé mi ì mọ àdúrà gbà, mi ì mọ bó ṣe ń gba àdúrà, kò yé mi, bó ṣe ń gba àwẹ̀ kò yé mi. Ṣùgbọ́n bàbá yìí, ó ń fi àdúrà, ó fi ń ṣẹ́gun fún mi. Mo jẹ́ èèyàn tó yẹ pé arìnrìn àjò ni mí. Bàbá yìí ló máa ń gbàdúrà fún mi tọ̀sán àti òru. Ìmọ̀ràn mi sí ẹbí, sí ará, sí ojúlùmọ̀, sí ọ̀rẹ́ gan pàápàá ni pé bí bàbá ṣe kú nísìn, mo ṣe wá rí pé mo sọ nǹkan ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀, mo sọ dànù. Nínú ìdí ni wípé ìgbà tó yẹ kí n súnmọ́ Ọlọ́run, mi ì súnmọ́ Ọlọ́run. Bàbá pè mí títí tí, ṣùgbọ́n mo jẹ́ létí ọmọ, mi ò gbọ́. Ṣùgbọ́n bàtà wọn kú tán, mo ṣe wá wò wípé nǹkan pàtàkì ni mo sọ dànù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó wá látÈkó, látÀbújá, láti ìlú òyìnbó sí burial daddy mi, tí wọ́n bá mi ṣe àṣeyọ̀ nípa ti bàbá. Gbogbo àwọn tó náwó sí wa lọ́tún lọ́sì, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ilé tiwọn náà kò ní bàjẹ́. Orúkọ tèmi ní Tèmítọ́pẹ́ Akínwọlé, ọmọ bàbá Fáyà. Àdúgbò tá a wà yìí náà pè ní Abíọ́dún lókè Àró, ìbẹ̀rẹ̀ àdúgbò bàbá lákùrẹ́.
My name is Olawale Alex Agbeleye. To the glory of God, today is the starting of the burial of our father, my father-in-law, indeed my father, who slept in the Lord on the 14th of September 2025 after a brief illness. So today marks the final journey to the eternal home. So that's all that we are doing. We want to thank God for that. I remember very well my first encounter with him dated back to the hometown, when we were in the hometown. I've never even come across her daughter, but all that I knew about her, I mean, then, was as soon as he comes, everybody in the street, you understand, troops out to see him. So everybody in the street just troop out to see him. I think he has the best house in the street then. Very young a person and then very vibrant. So when he's going, everybody is a bit afraid. So I was a bit scared at what is important about this man. You understand? Though later in life that I knew him, I started knew his daughter, Christiana. And then our journey started, myself and her daughter, I mean, and his daughter. It was a very tough one, very strict man, very disciplinarian. I remember very well when I used to come to Akure here, especially in this house, I will sneak in and I will try to sneak out. If God was not on my side and he meets us, it will be like the ground should open and he should just swallow me. But I thank God, after a whole lot of the journey, we got his approval and we got wedded. And it has been a very nice person to us. Every day, every first day of the month, he will be the one that will wake us up with the prayer. He prays for us every month. Every hour he calls us, It is all about prayer and also a word of assurance. So he's a very dear person to me. I can say that I miss a gem. I miss a prayer partner, just like my wife used to say. And indeed, I miss a father. The advice for the children is to remain united. There is a saying that united we stand, divided we fall. So the best thing that I can say to the children is to stay united and to look at the life of their father and live it. The man spent all his life serving God. He spent his entire life serving God. I was talking to some guys just this morning that after all that we have done, this will be our end. But when we die, what will people say about us? I know him that he serves God. As a matter of fact, his nickname is Opelope Jesu, meaning that he lived everything that he acquired, everything that he achieved in life, he returned it back to God, having his name as Opelope Jesu. So one thing that I can tell the children is that they should remain united. They should walk in the way of their father, who served God until God called him home. So I want to advise them, and the church of God that the man left behind, they should see to it to be part of it, to be part of that church. That's my heart desire. That's my prayer for them, that they will have an encounter with God, so that after all said and done, we will all have a befitting burial as well. Once again, my name is Olawale Alex Agbeleye. I'm an in-law, the first in-law to Baba. I marry his daughter, his beloved daughter, Christiana Temidayo.
Orúkọ mi ni Akínwọlé Tèmítáyọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí àwọn ènìyàn tó ń lọ tó ń bọ̀ yẹn, ó dàbẹ̀ ni pé bàbá mi, Pásítọ̀ J.A., àwọn ni wọ́n ṣe aláìsí tí à ń ṣe ayẹyẹ ìsìnkú wọn ní ọjọ́ ìní. Bàbá fáyà onínúure. Dádì mi jẹ́ ènìyàn tó jẹ́ wípé ó kó ẹbí àti ará àti ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àti ará ìjọ, ará ìlú, àdúgbò. Ó jẹ́ ènìyàn tó jẹ́ pé ó ní ìfẹ́ gbogbo gbogbo ẹbí, tó jẹ́ pé ó máa ń kó wọn mọ́ra pẹ̀lú ìfẹ́. Ìfẹ́ ló fi bá gbogbo èèyàn, gbogbo ìrìnàjò ayé ẹ̀ pẹ̀lú ìfẹ́ ni. Ní àkọ́kọ́, nǹkan àkọ́kọ́ tí mo mọ̀ wípé mo lè miss nípa ikú dádì mi ni wípé nípa bí wọ́n ṣe máa ń pè wá tó máa ń ṣe àdúrà fún wa ní àràárọ̀. Ìkejì ni wípé bí wọ́n ṣe máa ń kó àwọn ọmọ ìjọ, wọ́n ń kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. And then mo tún máa miss wọn nípa kẹta ni wípé bí wọ́n ṣe máa ń fi ìwàásù tó fi máa ń bọ́ wa. Gbogbo àwọn nǹkan báyẹn ni mo máa miss nípa bàbá mi. Nǹkan tí èmi mọ̀ ni wípé nígbà tí dádì mi ti kú nísìnyí, nǹkan tí èmi fẹ́ ní fún mo lè gbà wọ́n nímọ̀ràn ni wípé kí àwọn ènìyàn kí wọ́n súnmọ́ Ọlọ́run, kán bá Ọlọ́run rìn, kán rìn nínú ìwà mímọ́, kán rìn ní pípé, kán ṣe ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run òun ní kókó, ìfẹ́ Ọlọ́run òun ló ṣe pàtàkì, ìfẹ́ Ọlọ́run òun ló lè mú ohun gbogbo, òun dẹ̀ ní àkójá òfin. Ìfẹ́ Ọlọ́run òun dẹ̀ ní nǹkan tí a fi lè dé ìjọba Ọlọ́run. Ìyẹn ìgbìyànjú àti ọ̀rọ̀ mi sí àwọn ọ̀dọ́ tó ń bọ̀ níwájú. Mo ní ẹ̀gbọ́n tó jẹ́ ọkùnrin, Tọ́pẹ́ Akínwọlé, òun ni àkọ́kọ́. Ẹni tó jẹ́ ìkejì òun ni Tèmídayọ̀ Akínwọlé tó wá láti ìlú òyìnbó. Èmi náà tí mo wà ń bí àti ìlú Èkó ni mo ti wá, ẹnjìníà ní iṣẹ́ tí mo ń ṣe. Mo tún ní àbúrò tó jẹ́ Samuel Akínwọlé, òun náà ẹnjìníà ni òun náà ṣe. So mo dúpẹ́ ní ọwọ́ oníkálukú, lọ́kùnrin lóbìnrin àti gbogbo àwọn tó fi ilé àti ọ̀nà wọn sílẹ̀. Ilé tán fi sílẹ̀ láyọ̀ àti àlàáfíà ló máa bá ilé náà lórúkọ Jésù.
Orúkọ mi ni Ìyáàfin Akíngbadé Olúwatóyìn. Lẹ́nìí ni à ń sin òkú bàbá wa, Pásítọ̀ Joseph Akínwọlé JP. Bàbá mi jẹ́ bàbá dáadáa, ó jẹ́ bàbá ọmọ. Bàbá mi jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ gbogbo àgbáyé, gbogbo ọmọ ọlọ́mọ, ẹbí, everybody. He is a good and caring father, very lovely father tí ò yẹ kéèyàn lose ni bàbá mi jẹ́. Mi ò lọ́lọ́rọ̀ mọ́ o, torí bàbá mi lọ́lọ́rọ̀ mi. Mi ò láláṣìírí mọ́, bàbá mi láláṣìírí mi. Ìmọ̀ràn mi fún ẹbí, àbúrò àti àwa ọmọ ni pé ká ṣera wa lọ́kan, ká dẹ̀ gbìyànjú láti máa Tọ́ ìṣísẹ̀ tí bàbá fi ẹsẹ̀ wa lé nípa ìgbàgbọ́.